Kan wà tí mo sọ̀rọ̀ owó sùn àbí tó bá lè di bí ọ̀rọ̀ owó báyìí lọ́gbọ́n mọ̀ kánjú mọ̀ kánjú. Ah, èmi náà ní tí mo fẹ́ fowó sí sá.
Mi o, tí mo bá jà, ẹ dákun, ẹ fìyà dá mi dúró. Ìyá la lábàárò mi, ìyá lolùfẹ́ mi, ìyá mi ló mọ orúkọ mi tẹ́nìkan ò mọ̀ o. Ìyá, ìyá ni wúrà, ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o.
Ẹ wá wá, ṣé ẹ kojú sápò ni? Ṣé ẹ rí pé kọ́nà lẹ́wà ni?
Ṣé ẹ fẹ́ sọ ìburúkú ṣá? Ẹ dá mi dúró síbi látàárọ̀, o rí pé mo park mọ́lẹ̀ dáadáa fẹ́ kí ayé ẹ lè wà straight. Now ayé wa padà bend at last.
Pè mí lẹ́ẹ̀kan ṣoṣo máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Olóòtú mi, olùkọ́ mi, ọ̀rẹ́ mi, olùkù mi, afárágbá gbogbo ẹ̀gbin mi. Tani? Ìyá, ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o. Ẹ bá mi pè yèyé, ẹ bá mi pè ìyá, ẹ bá mi pè yèyé, ẹ bá mi pè ìyá, ẹ bá mi pè iye, iye mi o. Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Olóòtú mi, olùkọ́ mi, ọ̀rẹ́ mi, olùkù mi.
Ẹ̀gbọ́n, ṣé ṣe gbó rẹ̀yìn?
Ó rí àwọn aráàlú ẹ̀.
Irun yín tó ti kùn ní ẹ̀yẹn, ó ta sọ́pọlọ yín ni. Kọ́nà lẹ́wà, ẹ yọ kẹ́ park mọ́lẹ́gẹ̀dẹ́ kì mí lọ́nà. Ẹ sọ̀rọ̀ bígbà tí kí ló ń ṣe yín náà?
Dùnà, kí ló má ṣe ọmọ tẹ́ ẹ̀ ní ìrànlẹ́ ọmọ tálákà yìí? Wọ́n fi mọ́tò ẹ̀ ránṣẹ́, wọ́n bẹ́ẹ̀ ṣe fi kágbọ́ lórí mọ́tò ara ilẹ̀ má lọ, tẹ́ máa lọ gbọ́ ọmọ ní kílọ̀bù, tẹ́ máa fi bàtà dúró igbó mọ̀
Ẹ gbàgbé yẹn jàre, ta ló sọ fún yín? Ayé tàwa, owó ni kókó mẹ́rin. Ẹ lọ, ẹ padà sẹ́yìn. Owó ọjọ́ orí kọ́nà fi ń ṣe. Ẹ padà sẹ́yìn, kẹjẹ kí n lọ tèmi.
Ṣé ẹ ya wèrè àbí wèrè ló yà yín? Ní mo béèrè ní.
Àgbàlagbà.
Ṣé ẹ ya wèrè àbí wèrè ló yà yín?
Ẹ wọ́n máa tẹ́jú yín mọ́lẹ̀ o, kí ló ṣe yín? Èmi ò rán yín iṣẹ́ o, ìta bàbá mi wà, máa tẹ́jú yín mọ́lẹ̀ o. Kẹ́ ẹ padà sẹ́yìn o, màá ní kó bá yín wí sí o, mo rán yín iṣẹ́ o.
Mo ní ṣe ẹ ya wèrè àbí wèrè ló yà ẹ? Dáhùn kwẹ́sọ̀ tí mo bí yín. Èwo ló ṣe yín bẹ́ẹ̀?
Ẹgbẹ́ kó sì dànù jàre, ẹ má fi waste time tèmi, kẹ́ ẹ padà sẹ́yìn, kọ́nà ní bíbá yìí.
Ọ̀dà àgbẹ̀ Ọ̀dà àgbẹ̀ mo ti bẹ̀rù ọjọ́ ìmúrò gbọ́lé burúkú ni ẹ.
Ẹ kẹ́ mọ̀ pé mi mo lójú ọ̀nà náà. Kí ló ṣe yín?
So yíyà tó máa jẹ lẹ́nu ọ jìyà, ó tún bá àbúrò ẹ jẹ.
Níbí.
Báwo ti pa àbúrò ẹ kó tè máa bọ̀ wàá bá àbúrò ẹ jẹ nínú yàtọ̀ fẹ́ jẹ ń bí. Ọ̀dà kò ti ya wèrè.
Ẹgbẹ́ kó sì dànù, ta lẹ́fẹ́ ọmọ Ta ló ń pè?
Hello. Ọmọró, ó yá, bàbá yẹn wà ní ọmọ controversy of the road yẹn, ọmọ kan ṣe bẹ́lẹ̀ burúkú ẹ̀ fẹ́ ká bójú ẹ̀jẹ̀ kẹ́bẹ̀ yẹn jẹ.
Ẹ dákun, ẹ bá ń kẹ́, ẹ dákun, ẹ bá ń kẹ́. Ìyá ni o, ìyá ni ìyá mi. Ìyá, ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o. Ìyá mi ni ìfẹ́ mi ni olùbáwí tèmi nìyẹn. Tí mo bá ń bínú, ẹ dákun, ẹ fìyà bẹ̀ mí o. Tí mo bá jà, ẹ dákun, ẹ fìyà dá mi dúró. Ìyá la lábàárò mi, ìyá lolùfẹ́ mi, ìyá mi ló mọ orúkọ mi tẹ́nìkan ò mọ̀ o. Ìyá, ìyá ni wúrà, ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o. Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Olóòtú mi, olùkọ́ mi, ọ̀rẹ́ mi, olùkù mi, afárágbá gbogbo ẹ̀gbin mi. Tani? Ìyá, ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o. Ẹ bá mi pè yèyé, ẹ bá mi pè ìyá, ẹ bá mi pè.
Fagbá.
Ee.
Ọ̀gá ọkọ̀ dà.
Àlùbáríkà gbayì láàárọ̀ kùtùkùtù, wàá ṣeré.
Ọ̀gá o, wọn ò gbọ́kọ̀ wa, a tún kí wọn gan, àfẹ́ gbẹrù lọ́wọ́ wọn, àfàyè lẹ́ka gbẹrù lọ́wọ́ wọn, kí ló wá dé?
Yeah, don't worry, don't worry, don't worry.
Kí ló ṣe?
Ayé ta ẹ lórí.
Ayé táwọn náà lórí. Bó ṣe rí Danko Avenue.
Jọ, kí ló dé tí dókítà kò gbé báàgì fún mi?
Ìgbà tó sanitize wọn. Wọn ò gbé bá fẹ́mi wá gbé fún mi.
Ṣé o pé torí ẹ̀ ní ìjìbọn ṣe fún mi àbí?
Jọ̀wọ́ mi ló ta ni wọ́n ṣe.
Wọ́n ti ju yín ni nà, ṣe bí mi lọ́lá jù náà yà.
Ó já mi lára jẹ o.
Yeah. Yes, sir. Congratulations, sir. Yeah, the operation was successful and your child is okay and fine now.
Oh. God, great.
It's great indeed.
Doctor, I'm so grateful.
sir,
Ẹ ṣé gan. Ọlọ́run máa dúró tì yín.
Àmín, sir.
Because hospital tí mo kọ́kọ́ gbọ́mọ ẹ lọ ló ti sọ fún mi pé kí má jẹ́ kó kúrò bẹ́ẹ̀, pé kí n gbé kúrò bẹ́ẹ̀, pé ó ṣeé ṣe operation yẹn kó má wà successful, pé kí n gbé kíákíá, kí n máa gbé bọ̀ lọ́dọ̀ yìí, pé lọ́la yín pé operation náà máa wà successful, and here we are.
Sir, ọlá èmi kẹ ta lèmi, èmi kàn ń gbìyànjú tèmi ni, Ọlọ́run ló bá wa fi àṣẹ sí i. So we only try our best and God heal.
Ọlọ́run yẹn náà dúró tì í, sir, because I never knew my child could live again.
Yeah, we only try our best and God heal. So ó ní nǹkan tó fi ń jẹ́ Ọlọ́run náà nìyẹn, Ọlọ́run ní ká fi ọpẹ́ fún. So yes sir, tẹ́ bá ti ṣetán, ẹ bá mi lọ sort àwọn bills yẹn tó kù lọ́dọ̀ cashier.
Okay.
So congratulations once again, sir.
Ẹ dákun ẹ bá ń kẹ́, ẹ dákun ẹ bá ń kẹ́, ìyá ni o, ìyá ni ìyá mi. Ìyá, ìyá ni wúrà.
Yeah.
Ìyá ni wúrà.
My mommy.
Ọkọ mi.
Yeah.
Ṣàlàáfíà ni?
Dáadáa ni ma.
Pẹ̀lẹ́ bàbá mi. God bless you.
Amen, ma.
Ọlọ́run á dúró tì ẹ́.
Àmín, ma.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín, ma.
Pẹ̀lẹ́, ṣàlàáfíà ni?
Adúpẹ́ ma, mummy.
Bó o ní gbogbo nǹkan?
Adúpẹ́ ma.
O ò ní ṣìṣe o.
Àmín ma.
Ẹ ẹni tó ti dòkú wọn ní gbé wá sọ́fíìsì.
Àmín ma.
Àwọn alààyè tó bá tiẹ̀ wá jókòó, tó bá fọwọ́ kàn báyìí, á máa da láàyè ni.
Àmín ma.
Iléeṣẹ́ yẹn ò ní dàrú. Kò ní bàjẹ́ lórúkọ Jésù. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé gan ma, mummy. Ṣé ẹ dẹ̀ gbà pé ọ̀la ni check up yín ma?
Oṣù kan ti sáré pé.
Ah, ó ti pé oṣù kan tẹ́ ẹ ṣe last one ma. So ẹ máa ní láti wá ṣe lọ́la.
Ó dà, Ọlọ́run ti fún wa ṣe náà nìyẹn. À á lọ, àbí?
Bẹ́ẹ̀.
Àmọ́ dé, ẹ wò, ọ̀rọ̀ Ọlọ́run bá mi o, torí gbogbo nǹkan tọkùnrin ń ṣe láyé ló ti bá wọn ṣe. Wọ́n bá wọn kọ́lé, ó ti bá wọn kọ́. Wọ́n ra mọ́tò, ó ti rà. Wọ́n nílé iṣẹ́, ó ti ní. Kí ló wá kù? Ẹ́ kí ló kù? Kí ló dé? Múyàwó wá, múyàwó wá, múyàwó wá, múyàwó wá. Adẹ̀wá sọ yẹn dorin, ò dáhùn látijọ́ yìí. Kí ló ṣẹlẹ̀?
Mummy, kì í ṣe pé kò wù mí náà kí èmi náà ti níyàwó. Ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn obìnrin sí, èèyàn kan lè mú ẹni àwọn obìnrin sílé pé èèyàn fẹ́ fi ṣe aya. So mo kàn fẹ́ take time láti wá egungun bí àmì ní láti fi ṣaya. So, and I promise you, soon I will give you the best result now.
Ó dáa. Ọlọ́run á fún ẹ légungun àìrí o.
Àmín ma.
Ọlọ́run á fún ẹ rí. Àmọ́ ẹ tètè ṣe tẹ́ fẹ́ ṣe pápápá. Ẹ ṣe kíákíákíá. Mi ò rò pé abiyamọ kankan lè wà kó rírú ẹ tó ṣe tó gọlọtọ gọlọtọ yìí. Tí ì ṣe pé bóyá pé ò ní ṣàbò ní nǹkan kan kó má bẹ́ẹ̀ sọ̀rọ̀ irú ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ yìí. Ẹ tètè ṣe tẹ́ fẹ́ ṣe torí èmi fẹ́ rí àwọn ọmọ mi, ọmọ ọmọ mi, ọmọ ọmọ mi, ọmọ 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 mi kí n tó kú.
Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀ ma.
Ẹ tètè ṣe kíákíá kẹ́ ẹ dáhùn o.
Yes ma, mummy.
Ó dáa ọkọ mi. Pẹ̀lẹ́, kí wàá ní jíjẹ, kí ni mímu báyìí?
Ah, ẹ ò mo wà okay, mo fẹ́ máa lọ bí iṣẹ́ náà ni mo fi ní kí n yà kí yín wá.
Ó dáa. O ṣé ọkọ mi, God bless you.
Ọ̀rọ̀ balẹ̀ ó di tán. Ọ̀rọ̀ balẹ̀ ó di tán. Ọ̀rọ̀ balẹ̀ ó di tán.
Jọ, Nurse Fọlákẹ́. Jọ, kí ló sọ pé ó fẹ́ rí wa fún tó jẹ́ ká attend sí patient? Kí ló ṣẹlẹ̀?
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín? Ó wà very very important. In fact, more important than all your patients.
Ṣé títowó ṣáà ni? Torí pé mo mọ̀ pé owó wà important èmi ju patient lọ.
Mo mọ̀ pé ó máa sọ bẹ́ẹ̀.
Ẹ wòye tèmi fẹ́ sọ fún yín, ó jọ̀rọ̀ owó lọ.
Kí ni
Good news, inú yín máa dùn tẹ́ bá gbọ́ lọ. Doctor, wọ́n ti propose to me.
Doctor èwo? Èwo náà àwọn doctor?
Ah ah. Mi like irú ọ̀rọ̀ wo nìyẹn? Jọ, doctor mélòó la ní nínú hospital yìí? Doctor Rotimi, of course. They are getting married.
Seriously? Congrats. Doctor propose.
Yes, we are getting married soon.
What a wow.
Fantastic.
Fantabulous. Great.
Ẹ̀ ń kó ayọ̀ náà ni, ó kú oríire o.
Oríire abẹ́ kalẹ̀ o.
Àmì o, gbogbo nǹkan wà bí wà bá kọ wà bá bò.
Àbí o, kódà gan, wà bí jù bẹ́ẹ̀ lọ, wà bí twins, wà bí bẹ́ẹ̀ wá.
Àmì Mrs. To be ó tàbùkù.
Ah, ẹ̀yin bíbú yẹn ẹ̀ ń ṣèyàn o. Ẹ kì í ṣèyàn. Ṣé èwo bóyá fine ni? Èwo ring.
Ah, èló náà mọ́ ọmọ òun dí alọ́jà kútọ̀.
Kò sí problem.
Ẹ má worry.
Congratulations.
Tẹ́ bá ti wá engage mi ní kí ní pé ẹ kú oríire.
Àṣé àkí ẹni.
Ẹ má lọ.
A ní gbogbo nǹkan wà á bí. Ẹ wò díẹ̀ ṣùṣù. Doctor propose mi. Èló ló fẹ́ ra ring yẹn gangan? Bóyá Bódìjà.
Jọ, ṣé lóòótọ́ ni doctor propose sí ni àbó mú wa ṣeré ni?
O mọ̀ pé mi wà bẹ́gbà tó ṣe "Will you marry me?" Kó rẹ̀ dànù já máa bá yàn ọjọ́ òbí ṣe.
Mo ló mọ̀.
Kò sẹ́ni tó wà lé ayé tí kò ní ìtàn tiẹ̀.
Ah! Yeah. Ṣé a máa lọ ṣubú dànù báyìí? Ah! Wo ẹ̀yìn mi ti gan, ẹsẹ̀ ń ro mí. Kí ló ṣe?
Kò sí kankan mọ́ wa, okay. O ò lè believe pé nǹkan tí Nurse Fọlákẹ́ sọ fún alẹ́ kan, mo mọ̀ ronú sílé lórí.
Ah, èwo ló fàrònú? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o rí pé diamond ring ló wà lọ́wọ́ ẹ̀ ni?
Nígbà tó tiẹ̀ mọ difference láàrin human hair àti synthetic, kò ṣe ní sọ pé pàǹdà ọwọ́ ẹ̀ diamond ring ni. Èló ló máa rà lọ́jà Bódìjà? Wo, ṣé tí Dr. Rotimi bá ṣe máa wá propose yẹn, á wá jẹ́ elétè pípọ́n bí akẹ́yìn jẹ́ Nurse Fọlákẹ́ ló máa propose? Ọgbẹ́ni wo gbàgbéjáre.
Wo, jẹ́ n sọ fún ẹ, diamond ring òun lèmi wò lọ́wọ́ ẹ̀ yẹn. Tó bá mọ̀, diamond ring ló wà lọ́wọ́ ẹ̀.
Ó ṣe wá joyè kèfèrí bí ó ṣe wá nígbàgbọ́, mo ní pàǹdà ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Ah!
Ó ti yé mi, mo ti rí pé òun heavy ẹ̀ ni.
Wo, ọ̀rọ̀ heaviness kọ̀ọ̀kan kọ́ lélẹ̀. Ṣé o mọ̀ pé crush mi ni doctor ni?
Crush ẹ̀ àbí crush gbogbo wa? Crush gbogbo wa ni o. Àti wípé ẹni tí fìlà orí dókítà bá wọ̀ ló máa dé. Fìlà orí dókítà ó jẹ́ tiwọ Nurse Fọlákẹ́ nìyẹn, ó jẹ́ ti dé nìyẹn lẹ́yìn ká gbà fọlọ́run, ká gbà kádàrà.
Fìlà wo? A ní nǹkan kan ò orí Fọlákẹ́sẹ̀. Èmi gbàgbọ́ pé pẹ̀lú Ọlọ́run gbogbo ní ṣíṣe, so èmi sì believe pé doctor spec ẹ̀ ni mi nà mo kúrú mo lóhun.
Spec ẹ̀ ni ẹ ọ níbi tí Fọlákẹ́ wà, ó má jẹ́ kó máa tọ̀ ẹ́, tó bá ń tọ̀ ẹ́ kí wọ́n gan máa tọ̀ rẹ̀.
Èmi ni sir.
Ìwọ ní àgọ́.
Mo rò pé ń pè mí ní sir.
Ah, bí ẹbí ti báwo? Mo pé tí n bá need attention bí, I would have called you on intercom now.
Okay sir, ẹ má bínú. But ṣé ẹ need anything?
I don't need anything.
Mo rò pé bóyá kí n dúró tì yín, kí n bá yín ṣeré.
Ah, kò dúró tì mí. Ṣé o ti gbà pé ẹnu iṣẹ́ ló wà ní? Ṣé mo jẹ́ bí patient yẹ kó dúró tì? Will you get out of my office now before I lose my temper?
I'm sorry.
Sorry for yourself. Mo pàlàpàlà, kò dúró tì mí.
Bàbá, ó ní ọ̀gá mi kan tí a jọ máa ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ wa, hospital wa. Mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn gan. Àmọ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo máa ń ṣe, wọn kì í wọ̀dọ̀ mi. Mo wá fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan tó jẹ́ pé àwọn fúnra wọn báyìí ló máa máa sáré tẹ̀lé mi. Wọn ò ní lè wo ojú obìnrin mi máa fi èmi nìkan. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi ṣe nìyẹn.
Ṣé n tẹ́ ẹ̀ ń sọ ni pé ẹ fẹ́ kọ́gàá yín mọ́ wojú yín, àbẹ́ ẹ fẹ́ kí wọ́n fún yín ní promotion?
Mo fẹ́ kó máa wojú mi, kó nífẹ̀ẹ́ mi, kó fẹ́ fẹ́ mi, kó fẹ́ mi sílé.
Ẹ̀hẹ́n. Làárọ̀ mi ni bàtà ń ké lótú fẹ́. Ẹ fẹ́ fi wọ́n ṣe ọkọ. Tó bá rúni lójú, a máa ń bilẹ̀ léèrè ni. Ẹ gbà. Ọwọ́ àlàáfíà, ọwọ́ àlàáfíà, ọwọ́ àlàáfíà. Ẹ̀hẹ́n. Ẹ sọ ní tẹ́ ẹ bá fẹ́. Ìwọ wọn láwo, èmi lọ̀gbẹ̀rì. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbà, ọ̀mọ̀ràn lọ́tùn, Ọ̀kànràn lósì, àárín ọ̀tán, ìpọ̀ ọ̀run, wọ́n fi rí pebi, wọ́n fi rí péré, wọ́n fòlòlò fọhùn. Làábàá lògiri ń ta.
O rí bí Ifá ṣe ń wí. Ifá ń jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bá bá wó. Ifá ni mo sápamọ́ sápamọ́, orí mi ò sápamọ́. Mo rí kọ̀kọ̀ rí kọ̀kọ̀, orí mi ò rí kọ̀kọ̀. Jẹ́ adíá fún àpáta tó lóhùn ó joyè ò ní gbangba. Ẹni gbangba ni mí, ń wé sẹ́ni ìkọ̀kọ̀. Ẹni gbangba lọ Elédùmarè ó ṣe gbogbo wa. Ẹ̀yìn orí tí Ifá ń tọ́ka sí, ìyá wa, odù fi ń yé wa wípé bẹ́ẹ̀ bá ṣe oògùn, bẹ́ẹ̀ ṣe oògùn sí ọ̀gá yín o, ẹ̀yin ni ó padà fẹ́.
Èmi?
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ parọ́, ọ̀pẹ̀lẹ̀ ṣèké. Ẹ̀yin ìyá wa,
Sir.
Nǹkan ẹyọ kan tẹ́ wàá máa ṣe tí Ifá ń tọ́ka sí, Ifá ẹ̀ ní ẹ máa ṣùgbà rẹ̀.
Màá máa ṣe kí ni?
Kò yé yín. Ẹ jẹ́ n là ràn yín. Ifá ní tí nǹkan rẹ̀ bá fẹ́ dàrú, Ifá ní ẹ bá a tún ṣe. Ifá yìí tọ́ka sí débi pé tó bá fẹ́ máa sunkún, Ifá ní nǹkan tí ó fi rẹ́rìn ilẹ̀ gbọ́dọ̀ máa ṣe. Ifá ẹ̀ ní tẹ́ bá ti ń ṣe gbogbo eléyìí, tẹ́ ẹ̀ múnú rẹ̀ dùn nígbà gbogbo, nígbàkúùgbà. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ̀yin lẹ fẹ́ ọ̀gá yín nígbẹ̀yìn gbẹ́yìn, ẹ̀yin lẹ fẹ́.
Nǹkan tí mo dẹ̀ ní láti ṣe nìkan nìyẹn.
Èmi ò lè gbà fọlọ́run láéláé. Mo mọ̀ pé oògùn ni Nurse Fọlákẹ́ lọ ṣe sí dókítà. Gbogbo nǹkan tó bá dẹ̀ gbà lèmi náà máa fi fún un. Àjọ máa fẹ́ dókítà yìí.
Doctor, mo wá rí yín fún nǹkan kan ni.
Fún kí ni ẹ̀ o?
Èmi ni mo máa wà ní off duty lọ́la. Mo wá rò pé mo lè fi opportunity ẹ wá mọ́lé yín.
Ah, wá sílé mi fún kí ni?
Tí mo wá wá sílé yín sì, màá lè bá yín ṣiṣẹ́ lé. Tí bá ṣe gbálẹ̀, tí mo nu everywhere, tí mo máa tún bá yín dáná, màá wá bá yín dáná, màá wá kó gbogbo ẹ̀ sínú fridge, freezer, so that ẹ kàn máa máa bù, ẹ máa máa microwave ẹ̀ ní máa ṣe wàhálà kankan nílé. Nǹkan tí mo feel pé kí n wá ṣe fún yín nìyẹn.
Yeah, thanks so much, but I don't think I need that from you.
Yeah, I know you don't need it, ẹ béèrè. Èmi ni mo fẹ́ ṣe, ó wù mí kí n wá bá yín ṣe ni.
Yeah, Nurse Fọlákẹ́.
Sir.
O máa ní láti stop gbogbo pálapàla tó ń ṣe lẹ́jọ́ mẹ́ta yìí. Tó bá fẹ́ bá sack letter lórí table ẹ lọ́la.
Ah.
Yes, I mean it. So kò jáde kúrò ní ọ́fíìsì nísìnyí.
Ẹ má bínú, sir.
Bẹ́ẹ̀ra ẹ.
Sorry, sir.
Sorry for yourself. Kàlàkàlà. Yeah, mama. Ẹ rà ma.
Ẹ ṣé.
Yeah, báwo lára yín ma? Yeah, mo ti ní kí àwọn nurse bá mi kó oògùn yín wá, so wọ́n máa kó wá sí i. Ẹ rà ma. Yeah, ṣé ó ń dùn yín ni ma? Ah, okay. Ṣé lè just minor thing ni ma.
Vitiligo. Doctor, mo fẹ́ rí yín.
Yeah, mama.
Doctor.
Mo rò bóyá kẹ́ ẹ ti máa lọ ni. Kí lẹ tún fẹ́ rí mi fún?
Wojú mi dáadáa. Èmi ni mo bí ẹ.
Ẹ̀yin lẹ bí mi.
Èmi ni ìyá ẹ.
Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ má worry. Ọ̀rọ̀ yín ti yé mi.
Ṣe. Ìkárí ọkọ.
Yeah. Hello, nurse. Okay, mo ní ìkan nínú yín bí n sìn. All right. Ẹ má worry ma. Àbẹ̀rẹ̀ Ọlọ́run. Okay, ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Bá mi change ward ìyá ẹ̀, gbé wọn lọ sí 104 so that wọ́n ti ní mental illness.
Ẹ dúró ná. Mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ ni.
Ẹ̀yin ò ṣe má worry, màá yọjú sí nínú ward. Ẹ má worry.
Bẹ́ẹ̀ni, màá máa yọjú.
Ẹ máa yọjú sí inú. Àṣé wọ́n dẹ̀ díẹ̀ o. Ẹ má worry, màá yọjú sí inú ward.
Ṣé ọkọ mi, mo ṣé, mo dúpẹ́. Mo ṣé. Káre o.
Ah, a máa ní láti transfer ìyá ẹ̀ sí psychiatric hospital.
Ẹ̀jẹ̀ àárò lọ́jọ́ tí ìyá bá fojú.
Mo fẹ́ rí ọmọ mi. A ní ẹ bá mi pàdé Kúnlé.
Màmá, kò sẹ́ni tó ń jẹ́ Adékúnlé níbí báyìí o.
Ah, dókítà yín Adékúnlé ló ń jẹ́. Adékúnlé ni mo sọ nígbà tí mo bí.
Kì í ṣe Adékúnlé lórúkọ dókítà wa o.
Mo ní mo fẹ́ rí.
Ah, kí ló fa ariwo níbí?
Ẹ̀hẹ́n, Adékúnlé, mo ní mo fẹ́ rí ẹ, wọn ò fẹ́ kí n rí ẹ ni.
Yeah, ó ti yé mi mà.
Ẹ̀hẹ́n, ó ti yé ẹ. Ó yé ẹ.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi. Ó ti yé mi mà dára.
Ṣé bí wọ́n gbọ́, ó ló ti yé òun, ó yé. Ọmọ mi ni, èmi ni mo bí.
Taniya ọmọ, taniya ọmọ, taniya ọmọ, tani kọ́mọ ó pè ní yeye, taniya ọmọ.
Ta lóbìnrin náà tó wá bẹ̀ ní tó wá bẹ̀ níbi iṣẹ́ tó lóun lòún bí ẹ? Ó mà láyà o, ó mà ní gọ́ọ̀tì o, ó wá bẹ́ẹ̀ pé òun lòún bí ẹ. Níbo? Ṣé nǹkan ò ṣe àbó ló ṣe nǹkan?
Mọ́mí, ọ̀rọ̀ woman yẹn tí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan tí a máa yàdá sí. It's like that woman, she's insane. Ó forí gbálẹ̀ nínú jàǹbá mọ́tò, ó náà fi rush wá sí hospital. So mi fẹ́ kí ọ̀rẹ́ wa kó disturb mi rárá.
Ah, ó better o, ó better o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe o, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe mi ṣe o.
Lè gbà ṣe ń ṣe báyìí nìkan wá kàn ṣe dé lọ́sàn-án kan pé òun ni ìyá tó bí mi.
Àbẹ́ máa gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú.
Láì ṣe ọmọ ẹgbẹ́ títí dákọ̀ ṣàdédé he pé òun nìyí ẹ̀ lọ́sàn-án kan. Mọ́mí, see, I have this token for you.
Ah, ọkọ mi, ọkọ mi, Eléyìí pọ̀ o.
Oúnjẹ sílé mà. Ah.
Ah, o ò mà ní bàjẹ́ o.
Àmín mà.
Títí tí bàjẹ́ máa fi tán lẹ̀, ò ní bàjẹ́.
Àmín mà.
O ṣé o ọkọ mi. Ah, o ṣé o ọkọ mi. Bó ṣe ń tọ́jú mi wọnú àárọ̀ mọ́ tọ́jú ẹ.
Àmín mà.
Nǹkan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run. Nǹkan ò ní ṣe ẹ́. Bó ṣe ń tọ́jú mi wọnú àárọ̀ mọ́ tọ́jú ẹ lágbára Ọlọ́run.
Ìyá di méjì, ọmọ lọ́kàn ṣoṣo, òjò ń pa ìyá kan.
Dọ́kítọ̀, ẹ ṣé, ẹ wò, ẹ káàbọ̀.
Kí ló dé tẹ̀ ń pariwo?
Ẹ má pariwo, má pariwo. Níṣẹ́ ní pariwo. Nígbà tẹ́ so mí mọ́lẹ̀, nǹkan kò ṣe mí.
Ẹ fẹ́ kan tú yín sílẹ̀?
Kọ́ wá tú mi lẹ̀ o. Orí mi pé o, mo mọ tí mò ń sọ o, mo mọ tí mò ń ṣe o.
Ó dẹ̀ dá yín lójú pé nǹkan kan ò ṣe yín?
Mo ní nǹkan ò ṣe mí, nǹkan ò ṣe mí, mo mọ tí mò ń sọ. Ẹ tú mi lẹ̀. Ẹ wò, ìyàlẹ́ fi ń jẹ mí o.
Ẹ ṣọ́ pé nǹkan kan ò ṣe yín?
Ó ti béèrè lẹ́ẹ̀kan, mo ní nǹkan ò ṣe mí, kò sí nǹkan kan tó ṣe mí, orí mi pé. Ẹ jẹ́ kán tú mi lẹ̀.
Ẹ relax, ẹ relax, kẹ́dẹ̀ fọkàn ara yín balẹ̀.
Ṣùgbọ́n kán tú mi lẹ̀ ni. Ṣé torí mi ò bá pé, ṣé mi ò ní mọ tí mò ń sọ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ẹ wọ́n tú mi lẹ̀ o.
Doctor, ṣe sure pé this woman, pé ọpọlọ ẹ̀ pé dáadáa?
She's fully okay, perfectly okay. Kò sí nǹkan kan tó ń ṣe woman yìí.
How come tí wọ́n wá transfer wá bí nígbà tó wà okay?
Well, belief tèmi ni pé àwọn tí wọ́n carry out to test lé woman yẹn kó tó di pé wọ́n gbé wá síbí báyìí, wọn ò mọṣẹ́.
No, I think I'll disagree with you on that because I know Dr. Rotimi very well. He's a board certified doctor. You know what that means. It's not an easy thing to get. So he couldn't have made such mistake.
Doctor, you and I knows that àwa ń gbìyànjú ni, Ọlọ́run nìkan ló perfect. Kò sẹ́ni tó mọ̀ tó Ọlọ́run náà.
That's true. But has the woman shown any attribute, maybe you are paranoid or something?
Not at all.
And she's comfortable with herself.
She's okay. All she's saying is she wants her freedom.
Freedom.
Yes.
The agitation for that freedom, ṣé kò ṣó wà normal?
She's okay.
Okay, let's still observe and we cross-examine her.
Okay.
What do you think?
No problem.
Okay.
But we believe at the end of the day, you will know that she's sane.
No, I believe you because you're brilliant. But let's just still observe.
No problem.
Yeah, ẹ má worry, ó máa wà okay. Ẹ ṣáà yẹ kó máa lo oògùn tí mo prescribe fún yín. Ẹ yẹ ká sọ̀rọ̀ later. Yeah, Nurse Fọlákẹ́.
File patient wà ní ward 3 yẹn lélẹ̀.
Ah, congratulations. And who is the lucky guy?
Ah, ọ̀gá, kò sí lucky guy o, mo kàn ń fi lè ṣe fashion ni o.
You don't mean it. Engagement ring lélẹ̀ tí mo ń wò lọ́wọ́ ẹ̀ nínú. And tí mo dẹ̀ ṣe ń wo yìí, ó máa wà expensive because this is diamond.
Ah, fashion lèmi fi ń ṣe ṣá.
Ah, fashion. Ah. Okay, no problem. Patient tó wà ní ward 2 yẹn, ẹ make sure pé ó lo oògùn ẹ̀. So èmi náà máa yọjú sí i láti go through àwọn file tán.
Okay, sir.
All right.
All right, sir.
Ìyá di méjì, ọmọ lọ́kàn ṣoṣo. Òjò ń pa ìyá kan, iná ń jó ìyá kan, èwo ni kọ́mọ.
Dr. Fikayo, as you can see, kò sí nǹkan tó ń ṣe wọ́n.
Are you very sure?
100%.
Ṣé ẹ confirm medically ni?
Yeah. She's okay.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ má kí mi. Wọ́n ti yẹ̀ yín wò, wọ́n lè sọ wípé ẹ ní àrùn ọpọlọ. Tó bá wá dá yín lójú wípé ẹ ní àrùn ọpọlọ, kí lẹ̀yin lérò pé ó lè fà tó fi gbé yín wá bí?
Màmá, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni, ó dẹ̀ ní ìdàlàyé. Ẹ ṣàlàyé fún èyí tẹ́ fi ń sunkún yìí, ẹ ṣàlàyé ni.
Ṣé rí màmá, ẹ fọkàn balẹ̀. Mo mọ̀ pé torí wípé ẹ tí rí mi pẹ̀lú yín látijọ́ ẹ̀, àwọn náà ń ṣiṣẹ́ pẹ̀lú yín. Ẹ farabalẹ̀, èmi tẹ wá báyìí náà, ọmọ yín náà mo jẹ́. Ẹ má wò mí bíi pé dókítà ó ń bá patient sọ̀rọ̀. Rárá, ẹ ṣe patient mi o, ìyá mi ni mo bá sọ̀rọ̀. Kí lẹ̀yin lérò pé ó ṣe yín?
Màmá, ẹ má wọ́sìn case. Bá ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ó yẹ kẹ́ ẹ sọ ìdí ẹ̀ fáwa ni. Bẹ́ẹ̀ ṣe ń sunkún yìí, wọ́n máa ṣe rò pé ẹ ṣì lárùn ọpọlọ náà ni.
Àdẹ̀fẹ́ kan rò bẹ́ẹ̀. Ṣé ẹni pẹ́ ní láti sọ̀rọ̀?
Ìyá di méjì, ọmọ lọ́kàn ṣoṣo. Òjò ń pa ìyá kan, iná ń jó ìyá kan. Èwo ni kọ́mọ ó súré sí? Ta ni kọ́mọ ó gbà? Ara mi, èwo ni kọ́mọ ó ṣe? Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, ìtàn balẹ̀ ó dàrọ̀bá. Taniya ọmọ, taniya ọmọ, taniya ọmọ. Taniya ọmọ, taniya ọmọ, taniya ọmọ. Tani kọ́mọ ó pè ní yeye? Taniya ọmọ. Kọ́nàkọ́nà bà lẹ́yìn dìta ló lọ́mọ, ó bà lẹ́yìn dìta. Kọ́nàkọ́nà bà lẹ́yìn dìta ló lọ́mọ, ó bà lẹ́yìn dìta. Kọ́nàkọ́nà bà lẹ́yìn òrófó ta ló lọ́mọ, ó bà lẹ́yìn òrófó. Kọ́nàkọ́nà bà lẹ́yìn àwòkó ta ló lọ́mọ.
Ìyá, kí lẹ tó wá ṣe ń bì?
Èmi ni ìyá ẹ̀.
Ẹ̀yin lẹ bí mi.
Èmi ni ìyá ẹ̀.
Ìyá ẹ stop gbogbo nonsense náà. Bá lè máa ṣe sọ pé ẹ̀yin lẹ bí mi. Ẹ̀yin tún sá mọ́ ọ lọ́wọ́ bí tó ti ń tọ́jú yín.
Ah, wo nǹkan kan ò ṣe mí o. Orí mi pé o, mo mọ ohun tí mò ń sọ o. Nǹkan ò ṣe mí, èmi ni ìyá ẹ̀.
Nurse. Ẹ bá mi pe security wá.
Wo Dékúnlé, mo fẹ́ ṣàlàyé nǹkan kan fún ẹ o.
Ẹ má súnmọ́ mi o.
Ẹ ayàrá, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run fún yín lálàáfíà o, kò ní kù mọ́ lára yín o.
Baba gate.
Lónà ẹ̀mí ló ní mo sọ fún ọ pé kò mọ̀ pé ní bàbá géètì mọ́. Ṣé o bí géètì fún mi àbí mo fún ọ lóyún géètì?
Ẹ má bínú, ẹgbẹ́ kílẹ̀ wà.
Ṣé o kò ló kọ tí mo fi rẹ́jísítà nù ṣe nígbà tí mo wà lẹ́sẹ̀ yìí? Bọ́mọ̀ pé ní bàbá géètì, kí ni gbogbo mi nìyẹn?
Ẹ bàbá gate lẹ máa jẹ́ lọ́dọ̀ tètè mi tí Jésù àfìdé àbí tẹ́ fi máa kúrò lọ́sítà.
Ṣe torí kó ti já wèrè? Yes! Mo máa jẹ́ bàbá torí kí ni?
Ẹ sọ pé mo ya wèrè.
Jẹ́ tó bá ya wèrè, ó mọ̀ pé bàbá géètì, mo sọ fún ọ pé kọ́ mọ̀ pé mo tún pè bẹ́ẹ̀.
Ẹ má bínú, ṣé ti bí ọmọ tí ó rí bíi ti tèmi bíi pé bí age grade àbí age mate ni wá?
Oyún tí mo kọ́kọ́ ṣẹ́ láyé mi 1984 ni. Níbo wọ́n wà gbà náà? Where were you?
1984.
Bẹ́ẹ̀ni.
Orí ọmọ 1984 tẹ̀ ṣe sínú kòtò yẹn, orí ẹ̀ ló dàrú. Kójú yín tó máa ṣe wọ̀n ìwọ̀n láì ṣe pọ́n bọ̀ Ṣàngó lé yín.
Èmi wọ́n bọ̀ Ṣàngó lé wa.
Ẹ̀hẹ́n.
Àwọn ológbò ṣiṣẹ́ náà ṣé bí school of hygiene lọ lọ.
Ah.
Kéde ń gbọ́ yín wọlé wọlé kílẹ̀ ń wá bí tẹ̀ ń tẹ́ ń sọ sí ọlọ́run lọ́rùn.
Ẹ̀rí ọlọ́pọlọ kúrú ṣàpá tó sọ pé nìkan lọ school of hygiene. Doctor fẹ́ rí yín o.
Kí ló dé sanfẹ́ operation ni?
Ah, tó bá máa ṣe operation yín náà máa kí lẹ fẹ́ ṣe? Ṣé torchlight lẹ fẹ́ tàn ní àbẹ́fẹ́ bá wọn mú nǹkan dání?
Ẹ sọ fún mọ̀ ń bọ̀.
Ah, àsìpàpẹ́ yìí lẹ́kọ́ bí. Mo ti gbọ́, màá lọ bá yín jíṣẹ́ o. Ọlọ́run ti rí yín náà kó tó jogun géètì fún Bẹ́ẹ̀ ni láàrin.
Sani èso. Tó fi jẹ́ dókítà náà nù tó jẹ́ kìkì nọ́ọ̀sì yóò mọ white kì bí òkú.
Nǹkan tí mo dẹ̀ ń sọ yé mi o.
Kò yí ìyá ẹ.
Ó yé mi
bá máa pè é.
Wo.
Good. So ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ìyá ẹ jáde kúrò ní premises of Bẹ́ẹ̀ni.
Kọ́bọ̀tà.
Ẹ dẹ̀ Mi fẹ́ fojú mi rí ìyá ẹ ní hospital mọ́.
Adékúnlé.
Ẹnu ìyọ́ tí bá ti rí wọn, iṣẹ́ yín ti tán nìyẹn.
Adékúnlé, má ṣe bẹ́ẹ̀, má ṣe.
Wọ́n ní ẹ bọ́ta, ṣé kí n pè yín àbẹ́rìn?
Ẹ má gbé mi.
Tó fa ikùn ní mi o, kò sí tí ì lé wọ́n.
Ẹ jọ, ẹ wo, ẹ wo.
Ẹ wọ kẹsọ. Wọ́n ní kí sẹ́ bọ́ lọ.
Mo bẹ̀ yín ni.
Ẹ bọ́ bẹ̀ ni, màá tì yí o. Jáde, jáde, jáde.
Ẹ dákun.
Bọ́ta jáde.
Ẹ dákun, ẹ wo, ẹ dẹ̀jọ́, ẹ jọ mo.
Mo ní ẹ bọ́ta.
Mo bẹ̀ yín ni.
Bẹ̀ mí fún kíni?
Ẹ wo, ẹ ti ẹ̀dẹ̀ ro tọ́jú orí mi.
Ọjọ́ orí Ẹ bọ́jà yóò tó jáde.
Ẹ jọ. Ẹ jọ.
Kí n wọ́jọ́ orí sẹ́ ẹ máa jọ́ tí ẹ bẹ̀ mí. Màá fún yín pa o.
Ẹ jẹ́ ẹ má fún Ẹ jọ mo.
Màá fún yín pa o. Màá kíkì o.
Ẹ rán mo bẹ̀ yín náà ni.
Jáde jáde jáde.
Ẹlẹ́ran ara náà dẹ̀ ní yín.
Irọ́, èmi ò lẹ́ran láwọn eégún níbi lára eégún mọ́ọ̀sù sílẹ̀ bá mi sọ yìí. Ẹ jáde.
Ẹ wò.
Kíni? Bá gbá yín pa o. Kéèyàn tí ẹ mọ àwọn pẹ́tẹ́ẹ̀tì ọmọ wọ̀ bí gan. Tí bá kíkì yín báyìí, ẹ forí sọ̀kan náà ni. Ẹ bọ́ jáde.
Ẹ wò.
Ẹ bọ́ wo kankan, wo kankan, wo kankan jáde.
Ẹ wò.
Ẹ Màá lẹ́yìn lóko.
Ẹ tiẹ̀ gbọ́ tèmi. Ẹ tiẹ̀ jẹ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ má bá mi sọ̀rọ̀, màá fọ́ yín lóko.
Ẹ má fọ́ mi lóko. Ẹ má fọ́ mi lóko.
Lóde ayé Ó ti máa bá mi sọ̀rọ̀ kí mi ò wo tọ́jú orí.
Bá jẹ́ bẹ́ẹ̀, ẹ má fọ́ mi lóko.
Ẹ má yé tèmi. Ẹ̀yin bí ààrẹ ń bò ní. Tí ì bá sáré fin náà. Gbógun de máa bẹ láyé náà bẹ́ẹ̀ sì máa rí fin náà. Dáadáa òsì.
Èyí tí fúnpa ẹ̀ǹgà ṣe ń ṣe torí ríǹgì Bódìjà ó jẹ́ farabalẹ̀ wọn ara ta lẹ́sìn lọ́yẹ̀ fún wọn náà.
Oh, serious. Nurse Kíkẹ́.
Yes.
Mi ì fẹ́ ká fojú lásán wò nǹkan tí ìyá yẹn ń ṣe o.
Ojú lásán bíi ti báwo?
Yes now. Ṣebí ìyá yẹn rí mi lẹ̀, kó sọ pé mi lọmọ ẹ̀. Ó jẹ́ èrè ìwọ náà lẹ̀, kó sọ pé ìwọ lọmọ ẹ̀. Ó sì máa jẹ́ dókítà gangan níyà yẹn máa sọ pé òun lòún bí.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, ìyá yóò ya wèrè o, àbí?
Ya wèrè kẹ̀. Ó mọ nǹkan tó ń ṣe mẹ́rin.
Èmi náà tó mọ nǹkan tó ń ṣe.
Ẹ àbó ó mọ nǹkan tó ń ṣe àbí? Ó mọ nǹkan tó ń ṣe. Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ kí mi àti lọ sí ọ́fíìsì ọkọ mi, olówó orí mi, ká lọ sọ fún pé ìyá tó wà bíbà yìí o, ìyá tó wá sí bíbà yìí, òun ló bí lọ́mọ.
Nurse Fọlákẹ́, à ń ṣeré ni.
Bẹ́ẹ̀ ṣe máa jókòó tẹ́ máa ṣe gbéborò àbòsí ọ̀rọ̀ tí ó kọ̀ yín. So ẹ̀ ń sọ fún mi pé woman yẹn ni mother in law mi.
Understatement ni, kò ń ṣe mother in law.
Má bínú ìyàwó ẹ̀yà.
Wọ́n ṣe rí ẹ ṣe ń sọ̀rọ̀.
Ìyàwó dókítà.
Ìyàwó Dr. Rotimi.
Ẹ ṣe ń lẹ́nu.
Àti ti bẹ̀ àti close chapter yẹn.
Ẹ máa gba lẹ́tà. Ok.
Sorry ma.
Ọ̀rọ̀ balẹ̀ ó di tán. Ọ̀rọ̀ balẹ̀ ó di tán. Ọ̀rọ̀ balẹ̀ ó di tán. Ìtàn o lọ́mọ àrọ́bá, àrọ́bá ní bàbá ìtàn. Kò sẹ́ni tó wálé ayé tí kò ní ìtàn tiẹ̀. Kò sẹ́ni tó wáyé tí kò ní àrọ́bá.
Màmá, màmá, kí ló dé tẹ̀ ń sunkún? Ṣé wàá òkè?
Mo gbádùn, kò sí tó ṣe mí.
Màmá, ẹ kí ló wá dé tẹ̀ ń sọ pé ẹ̀yin lẹ bí Dr. Rotimi?
Èmi mo bí, ọmọ mi ni, mo parọ́.
Ẹ̀yin lẹ bí Dr. Rotimi?
Èmi mo bí.
Mọ́mí, a máa ń pọ̀ rẹ̀ lówó, ó máa ti ń laronú.
Bíi ti báwo?
Ìyá tó sọ pé òun lòún bí mi, that woman, ó tún wá sí hospital lẹ́ni, the same thing náà ló dẹ̀ ń sọ.
Ẹ ṣebí ìwọ náà ló sọ olóní gángangan. Àwọn èèyàn tó bá ti ní gángangan bẹ́ẹ̀ yẹn kì í tán lára wọn bá kó má kú dànsákì. Ó lè jáǹjọ̀nù ló tún gbé wá sọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Mọ́mì, eléyìí kì í ṣọ̀rọ̀ àjọ̀nú o. Gbogbo test náà fún woman yẹn, wọ́n ní woman yẹn wà òkè, pé kò sí nǹkan tó woman yẹn. Definitely ó dàbí pé nǹkan tí woman yẹn sọ ó fẹ́ máa right o. Mọ́mì, ẹ̀yin ni màá kọ́ bẹ̀bí akẹ́jọ́ fún mi, ṣẹ́yìn kan lẹ bí mi ni?
Ìyẹ ìwà gbà mí ni. Ẹ lónà láti gbọ́ tó ti mọ̀ mí níyà, ṣó rọ́mọ mi lọ́wọ́ mi ni? O ò ní níwájú, o ò ní lẹ́yìn. Ìwọ nìkan náà ni mo bí. Ẹ ìwọ nìkan náà ni mo bí. Ẹ o ò ní níwájú, o ò ní lẹ́yìn. Àfi k'Ọlọ́run ṣàánú wa báyìí. Ẹ ìgbà tí mò ń struggle, tí mò ń ṣe wàhálà, tí mò ń ṣe, tí mò ń mọ̀, kò sí anybody tó sọ pé òun ló ń bí ẹ o. Owó wá dé tán nísìnyí, ọ̀rọ̀ dé. Obìnrin kan wá wá, ẹ owó náà lòun bí ẹ. Olórí bùkọ́lá náà lòun bí ẹ. Ọlọ́run bàbá mi yà jẹ́ mi. Ọlọ́run jọ̀wọ́ bá mi yà jẹ́ mi o. Ọlọ́run yóò ṣàánú fún mi.
Mọ́mì, ṣe rí gbogbo ẹkún tẹ̀ ń sun yóò lè sọ́ọ̀tì nǹkan tó wà nílẹ̀ yìí o. Torí nǹkan tí ò yé mi ni pé ṣé ìyá méjì lè bí ọmọ kan ni?
Irú pọ́sọ̀ burúkú olóbìnrin náà mi. Irú pọ́sọ̀ burúkú olóbìnrin náà mi. Má bèrè orúkọ mọ́ ọ̀wọ́ mi mọ́. Má bèrè pọ́sọ̀ fún mi náà mi mọ́. Kí ló dé olórí burúkú wọn lọ sọ́yẹ́?
Ìyá, ìyá ni wúrà, ìyá ni wúrà.
Ọ̀gá.
Kàbírù àfà.
Dáadáa ni o. Mo rí èèmọ̀ nísìnyí.
Èèmọ̀.
Màmá kan ló dé nísìn, wọn làwọn ń béèrè yín. Láti bo o, wọn bá ní pẹpẹsẹ o, àwọn ni ìyá ọ̀gá. Wọn wà pé ní àbí ìyá ṣe ìyá ìforígbálẹ̀ ni ìyá ọ̀gá tí mo mọ̀ tán mọ̀ mí tájọ mọ́ra wa. Àwọn tún wá yá ẹ mọ̀, o tún wà pé ní.
Kàbírù sọ̀rọ̀ náà.
Ní ọ̀rọ̀ náà ní sọ, àwọn tójú sèmi náà. Mo wá ní pé kí wọ́n á sọ fún yín kó tó pé mo kọ́ sí tọ́ọ̀bù níta.
Báwo ni àyẹn ṣe rí?
Wọ́n lu omi lára báyìí, Wọ́n ga.
wọ́n ga.
Wọ́n ga. Ẹ mọ̀ wọ́n.
Wọ́n mọ̀ kọ́ tó máa ṣe fún mi sí. Padà sẹ́nu géètì. Ìyá yẹn bá mi sọ wọn mọ́lẹ̀. Tí ìyá yẹn bá lè fi lọ ọmọ ẹ lọ́wọ́, ìwọ náà kó lọ tẹ̀lé ìyá yẹn ni o.
Ṣé ìyá yín nìyẹn?
Ṣé wàá òkè?
Mo béèrè tó.
Mo ní kó lọ bá mi dìyàn
torí mo mọ̀ ìyá mo ń bọ̀. Àtàtì dè wọ́n mọ́lẹ̀ lórí.
Ẹ̀wọ̀n ọ̀run lórí ìyá ẹ̀. Ẹ ló DPO. Ẹ jọ̀ọ́, mo ní ìdìrànlọ́wọ́ ní lé mi sìn, ẹ jọ̀ọ́. Ẹ wò, mo ní criminal kan lé mi sìn, ẹ jọ̀ọ́, mo ní the boys méjì instantly kan dé lé mi sìn, ẹ jọ̀ọ́. Ok, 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 sir.
Olóhùn ní kí n má tẹ̀lé ìyá yẹn délé ṣá. Báwọn ọlọ́pàá bá ṣe gbé mi náà nìyẹn, wọ́n má jẹ́ kí n ṣoore dáràn.
Màmá, ṣé ó lè dá kẹ́ máa fi ewu orí yín jẹ́yà? Torí pé ẹ jẹ́ àgbàlagbà ni mò ń wò mọ́ yín lára o. Number one, kí ló tẹ́ ṣe ń parọ́ kiri wípé ẹ̀yin lẹ bí dókítà? Àbí ta ló rán yín?
Owó ọmọ mi, kò sẹ́ni tó rán mi iṣẹ́ o. Mi ì sì parọ́. Èmi ni mo bí dókítà tẹ́ ń wò yẹn. Ọmọ mi ni.
Ẹ parọ́ àbí?
Mi ì parọ́.
Ẹ parọ́. Ẹ dẹ̀ mú orúkọ ọmọ tẹ́ bí, àbí?
Mo mọ orúkọ ọmọ mi.
Ok, kí ni orúkọ ọmọ tẹ́ bí?
Adékúnlé.
Adékúnlé. Dr. Rotimi ni gbogbo àmọ́ wọn sí.
Kò yé ẹni, kò yé ẹni, àmọ́ mo mọ̀ pé ọmọ mi ni, mi ò parọ́.
Màmá, màmá, ẹ má gẹ̀ ń ṣó yín ní other side mi, ẹ ní láìkẹ́ rárá o.
Ìyá di méjì, ọmọ lọ́kàn.
Abẹ́ ìwà gbà mí ni, èmi ò máa ríro eléyìí rí o. Mo bí ọmọ, ó wà lọ́dún kan wọn wà, ọdún 2 wọn wà, ọdún 3 wọn wà, ọmọ wa dàgbà tó yìí, ó wá ń tọ́jú mi, tẹ́mi náà ti ń gbádùn tí mò ń jẹ wọn mọ́. Kéèyàn kan wá dé, kó wá lórí láyà, kó láyà lórí, kó lóun lòún bí. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé ìyẹn ṣó dùn létí ṣá? Ṣó ṣe é gbọ́? Ṣọ́rọ̀ tó dáa ni? Ẹ́ ṣọ́rọ̀ tó dáa ni.
Ṣẹ́rí, wọ́n fẹ́ bà dókítà lórúkọ jẹ́ ni. Àwa ọlọ́pàá ò dẹ̀ ní gbarú ẹ̀ láàyè. Ṣé gbọ́ mi? A ní fàyè gbára dáadáa. A máa ní láti mọ ẹni tó rán ẹnìyẹn níṣẹ́ yẹn gangan gangan gangan, ká wádìí ẹni tó rán gangan, ká wá gbá wọn mú.
God bless you, sir.
N ta lè ṣe ni.
A gbọ́dọ̀ rí.
Dókítà, ẹni tí ẹ sọ pé fẹ́ rí ni.
Mọ́mì, ìyá tó ń sọ pé àwọn làwọn bí mi nìyẹn.
Ń gbọ́, ìwọ ló sọ pé o bí ọmọ mi. Dábì lóhùn sọ pé o bí ọmọ mi, mo rò pé yà fẹ́ jẹ́ ẹ́. Ṣé wọ́n sọ pé bí ọmọ mi ní báwo ló ṣe bí? Dábì lóhùn, báwo ló ṣe jọ́mọ ẹ?
Àmọ́ ìwọ fúnra rẹ̀ náà mọ̀, ó mọ̀ pé wọ́n kọ́ ló bí ọmọ yìí.
Ṣé Mama K ti ṣàlàyé fún ẹ?
Yeah, Mama K ṣàlàyé, but mi really understand tí wọ́n ń sọ. But wọ́n try láti sọ pé ẹ ní ìdánmọ̀.
Kì í jẹ́ pé mo ní ìdánmọ̀ bákanbákan, mo ní ìdánmọ̀ ni.
Oh.
Yeah. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi gidi gan.
Wow.
Yeah. My beautiful wife.
I see.
Ojú ọmọ ti pọ̀ wá gan, ọjọ́ ti pẹ́. Then mo dẹ̀ ti pinnu pé mi ò ní ever dá láyé and I will never marry another woman.
Wow.
But you know, family problem here and there. Lọ bímọ, lọ ṣe gbá, lọ ṣá o. Mo ní okay, kí n wá wọ́rọ̀ kọfí sàdá. Mo ní okay. Jẹ́ kí n tọ̀ Mama K lọ.
All right.
Because mi ò fẹ́ lọ sí all this motherless home láti lọ adopt ọmọ rárá. Reason gangan tí mo fi lọ sọ́dọ̀ Mama K nìyẹn.
So, kí wàá ló ń tẹ fẹ́ látọ̀dọ̀ tèmi gangan?
Mo fẹ́ kí mi àti ẹ̀ kájọ ní àjọṣepọ̀ kó bímọ fún wa.
So, I don't. Oh, sir, mi ò, ọ̀rọ̀ yín ò yé mi rárá o. Ṣé ẹ̀mí pé kájọ máa ní àjọṣepọ̀ without condom?
Yes, but ṣe bí èmi àti ẹ máa lọ sí hospital. Then tá bá ṣe test, right? Tó bá ti wà negative, yeah, we go on, right?
Kò sí problem now. Ṣé ẹ dẹ̀ feel pé ohun tẹ́ ń sọ yẹn lè possible? Ọmọ tá à ń sọ yìí, máa breastfeed ẹ̀ now.
Wà breastfeed yẹn kò má breastfeed now.
Okay.
Yeah. Tó bá ti bí some months tó máa bímọ, màá ti sọ fún ìyàwó mi pé okay o, wà travel lọ. The man inform our family náà pé okay, ọmọ yìí fẹ́ lọ bímọ sílùú òyìnbó.
Wow.
Are you getting me? Tó bá sì bímọ tán, màá sọ fún wọn pé okay, ọmọ yìí ti dé o. Pápápá, a máa ṣe kíni, àwa gba ọmọ lọ́wọ́ ẹ̀.
Okay. Kò sí problem. So kí wọ́n lẹ́ni fún mi?
Oh, it depends on you now. The ball is in your court.
Okay.
Yeah, name your price.
All right. Ṣé 200,000?
Okay, my round the up say 500,000 naira.
Sorry, wọ́n dì mí tẹ́lẹ̀ ni. 500 tẹ́ sọ yẹn gan-an ló wà ní mind mi láti sọ. Bóyá ká wulẹ̀ pàdé sí 1 million. Kí lẹ feel?
That's fine by me.
It's okay.
My dear, lẹ́yìn gbogbo eléyìí tí a ti jọ sọ yìí, mo lérò pé o mọ̀ pé ìwọ kọ́ ló lọ́mọ.
Madam, ṣe rí ìgbà tẹ́yìn tẹ́ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, mo fi pé n tó lé tá a ṣe máa máa wá ọ̀bẹ tá a fi máa bú ni. Madam, mi ní ìdí ọmọ. Mi ò, owó ní kókó, mi ò ní ìdá ọmọ.
Torí pé àgbà tó sọ ní dọ́lọ́mọ, àwọn tó sọ ní dọ́lọ́mọ.
Tọ́lání, kí ló dé? Kí ló tó pè mí pé ìjàyà bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo ọmọ yín ni mo wá gbé fún yín. Ó ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi.
Kí ṣe agreement kan tí mi àtẹ́jọ nílé léyìí náà.
Abeg, ẹ fa agreement sílẹ̀. Mo lọ́mọ ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Ẹ ń sọ̀rọ̀ agreement. Ṣé mo sọ fún yín pé mo ní ìdánmọ̀ in the first place?
Tọ́lání. Tọ́lání, wọ́n mọ̀ náà, kí ló ṣe lọ́wọ́ báyìí?
That is it. Ohun tá à ń sọ gangan nìyẹn.
Pé kí ni?
Ọmọ yìí ó embarrass me now. Kò jẹ́ kí n lè ṣiṣẹ́ mi bó ṣe yẹ kí n ṣe. Vitiligo lọmọ náà.
Ẹ́ a má ṣe báyìí náà, a má ṣe báyìí náà.
Ẹ wo, ẹ gbọ́ ọmọ yín. Mo wá gbọ́ ọmọ yín fún yes.
Má ṣe báyìí.
Kí ni kí n má ṣe?
It's unfair náà, má ṣe báyìí náà.
Wàhálà tí yín nìyẹn. Tó bá wù yín kẹ́ ẹ sún jẹ. Ṣé mo sọ fún pé mo ní ìdán ọmọ ni?
Tọ́lání.
Nonsense.
Tọ́lání, ó máa gbọ́mọ fún mi.
Abeg, abeg, abeg.
Tọ́lání.
So, mọ́mí, ẹ̀yin kọ́ lẹ bí mi?
Rótìmí, lóòótọ́ Àmọ́ Tọ́lání, Tọ́lání, ṣé o mọ nǹkan tójú mi ti rí lórí ọmọ yìí?
Bébè.
Ọ báwo ni?
Ọmọ yẹn ń ké látàárọ̀ ni, kò dákẹ́ o.
Ṣé òun sunkún náà ni?
Ah, ó ti sú mi. Ẹkún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lójoojúmọ́. Ah, I'm fed up. Kẹ́yìn náà tiẹ̀ dìde kí wọ́n attend sí i. Tí rẹ̀ mí. Ah.
Okay.
Kí ni ká ti pé tiẹ̀ o? Lágbowó kà tí ò jẹ́ kówó.
Bàbá, ẹ ṣàánú mi. Ọ̀rọ̀ ọkọ mi ló gbé mi débí. Láti ibi ijọ́ mélòó báyìí ló ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. A dẹ̀ ti gbé káàkiri hospitals. A tẹ̀ ti ya several places pàápàá. But èèyàn kan ló sọ fún mi pé tá a bá dọ́dọ̀ yín pé a máa rí wòsàn. Ẹ ṣàánú mi.
Olódùmarè ní wo ní sàn ṣe ní bí èlò kan lọ ń bẹ̀ iyekíye.
Jọ.
Ọgbọ́n olókun àbọ̀là ẹlẹ́rìí ìpín àmọ̀rànjọ lọ́rọ̀ lọ òdòdó tí dorí ìlémèrè kan mọ́ bàá sí fọ́. Ó kọkọ yín ọ̀hún.
Adékọ́lá ni sà.
Adékọ́lá ẹ̀kọ́ àìrùn lórí Ifá olókun asọ̀rọ̀dayọ̀ ọgbọ́ iwájú ọpọ́n ọgbọ́ babaláwo lọ́sẹ̀ èèyàn pọ́n gbọ́ babaláwo ní olùmúlọ̀tún àwọn ní ọlọ́kànràn ló sì àwọn ní àrẹ́pọ̀ àtọ̀run lẹ́lẹ́ ògbọ́ ìbàrẹ̀ pàkìtì ọgbọ́ òtún àríkọ̀ lọ́tì ọ̀nífà òtúrúpọ̀n lọ́gbọ̀n níbọ̀dọ̀ bá fẹ́ mọ lójú àrínà bá fẹ́ mọ lẹ́sẹ̀ àrìn fàáfà fàáfà lẹ̀ tó fà òdálẹ̀ ti kàrúbáwò dìbà tí làwọn bá ojú rẹ̀ tó lẹ̀ ní ìfádé àdáṣe. Ah, ògbè alára ire. Ah, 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 ah. Wùmí arábìnrin.
Yes, sir.
Odù Ifá tó jáde yìí sóyè ọ. Ifá sọ wípé ẹni tẹ́ torí rẹ̀ dáfáyà Adékọ́lá, Ifá pé yóò kú o.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, má jẹ́ kó kú o.
Farabalẹ̀.
Kú báwo?
Ó ti kọ́ra wọn báyìí. Máa gbọ́ díẹ̀ sórí ọmọ tó pọ̀n sẹ́yìn, ọmọ tí ń bẹ lẹ́yìn rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹlẹ́gbẹ́ hánrán ọmọ ni. Látòdì ọ̀run ló sì ti ṣe ìpínhùn, ló ti fi baálé rẹ̀ dá, ló ti fi bàbá rẹ̀ dá pé tó ń bá ti ń dé òde ayé o, bàbá rí mi sá ni kí wọ́n jẹ́ kí bàbá padà sóde ọ̀run kó wọn máa gbáyé. Tó bá tún wá jẹ́ pé bá ń lọ́mọ ni ìbá sùn ọmọ òun pàápàá gan níbi tó ya eléré ọmọdé lẹ́yìn tí bàbá tó bá kú báyìí ọdún kẹta tó bá ti pé ọmọ ọdún 3 ló náà ó kú. Ifá lọ sọ o, Ifá ní ìrépè ní fún lọ́rùn ọmọ tuntun gbà lára díwá fún onídèrè ọmọ afọ ní kú ewé èso nísà náà mi. Ifá ní kàkà kí n kú láyé ẹlẹ́sẹ̀ ọyẹ́ ni wọ́n mọ̀ pè fọ́ ni má sì fẹ́ dé kú pààrọ̀. Bàbá rẹ̀ lè pààrọ̀ ara rẹ̀ èyí ò fódìdí ọdún 3 tó náà bá ti pọ́ ọdún 3 ní ó padà sáàrin àwọn ẹgbẹ́ rẹ̀.
Ẹ ṣàánú mi, bó ni mo ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ ṣàánú mi.
Yóò kú o, Ifá tèmi parọ́ o.
Ó dẹ̀ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Kí n máa fẹ́ ṣe sí i?
Àwọn tí ní tí bá dọ̀dọ̀ yín pé kò ní kú mọ́.
Ifá tèmi parọ́ kò sábùjá lọ́rùn ọ̀pẹ.
Bàbá, ẹ wo, ọkọ mi ti kú o.
Òkú ọ̀rọ̀ èèyàn.
Ọkọ mi ti kú bàbá.
Pẹ̀lẹ́.
Ẹ̀rù dẹ̀ ń bà mí. Ẹ̀rù ń bà mí. Ẹgbẹ́ ṣe máa bá mi ṣe tí nǹkan kan ò ní ṣe ọmọ ọwọ́ mi. Ẹ mọ̀ pé òun nìkan ló kù fún mi tí mò ń wò lójú. Ẹ ṣàánú mi o.
Wòmí arábìnrin, ṣó lè tẹ̀lé gbogbo ohun tí ń bá ní ó ṣe?
Gbogbo nǹkan tẹ́ bá ti ní kí n ṣe ni màá ṣe.
Sọ ma pé n tá a gbọ́ ti tẹ̀lé ni gbogbo ẹ̀ sáyé o.
Ó yé mi bàbá, ó yé mi.
Sórí ọmọ tí ń bẹ ní ọwọ́ rẹ̀, àwọn ẹgbẹ́ rẹ̀ wọn ò fẹ́ ẹ̀sìn.
Ẹ̀sìn.
Ọ wàá gbé ṣẹ̀sìn ni ló fi lè lẹ̀ mọ́ ọ lọ́wọ́. Ẹ̀sìn tó sì gbèsè ni pé ó gbé ọmọ yìí lọ sí ọjà ńlá mẹ́ta lọ́sàn-án gangan, ó pọ̀n sẹ́yìn, ó máa tọrọ owó. Tí àwọn ẹgbẹ́ rẹ̀ bá ti rí pé ó fi ṣẹ̀sìn báwọn, wọ́n padà lẹ́yìn rẹ̀.
Ọjà, ok.
Ọjà ńlá mẹ́ta Ọjà ńlá tó tóbi dáadáa, ọ lọ rèé pọ́n pọ́nmọ́ Ìsẹ́yìn, ó wò ń lù, ọ wà á máa tọrọ, ó fi ṣẹ̀sín kó lè lẹ̀ mọ́ ọlọ́ni o. Rí kan ìwọ náà rí tọ́pọ̀n ká sẹ́nu.
Ìgbà wo ni máa bẹ̀rẹ̀?
O tún ń béèrè kọ́ ọ bẹ̀rẹ̀ wéré-wéré báyìí.
Ní kíákíá. Ẹ ra ma. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ra ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ káàsán. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ṣé ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Yes sir. Ẹ ra ma. Yes. Ẹ ra ma. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé ma. Ẹ ṣé àdúpẹ́ ma. Ẹ ṣé ma. Ẹ ṣé. Ẹ káàsán. Ẹ ra ma. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ má wà má. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Yes sir. Ẹ ra sir. Ẹ ṣé. Ah, ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir. Bàbá, owó tẹ ní kí n lọ tọrọ wá láti lọ́jà.
Èmi ò ní ọlọ́rìí tọrọ owó, Ifá ló ní ọlọ́ tọrọ. Ifá ló ní ọlọ́rìí tọrọ nítorí ọmọ rẹ̀. Sọ wá rí owó yìí, má kó lẹ̀ o. Kò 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 kò. Sórí owó yìí, ọ wà lọ rèé fi ra ọ̀gẹ̀dẹ̀ àti epo. Ọ wà á gbé lọ sí oríta mẹ́ta, ọ̀nà mẹ́ta lọ́sàn-án gangan. Ìwọ àtọmọ rẹ ẹ wàá jọ máa jẹ ọ̀gẹ̀dẹ̀ àtẹ̀pọ̀ òun.
Bàbá, ìwọ tún lọ oríta mẹ́ta lọ́sàn-án gangan, ah, ní public. Bàbá, ẹ̀wọ̀n yẹn ti le jù ọ́.
Èwo ní ń jẹba? Èwo ní ń jẹba? Ò ní lè lọ abẹ́ẹ̀kọ́. Wo ìsáǹsá méjì ní kíra wọn jẹ́jẹ̀jẹ́ díwá fún bọ̀rọ̀ kìíní ọ̀run abù fún tayé, torí bọ̀rọ̀ kìíní ọ̀run rẹ̀ ni. Bàbá sì ti mọ̀ pé ò ní lè lọ́ọ́ jẹ ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú epo ní oríta mẹ́ta, a jẹ́ pé kó jẹ́ kó ọmọ padà sọ́dọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀.
Ọmọ èwo?
Ọmọ ọwọ́ rẹ ni. Yóò wí bí ọba ti lọ yóò kú.
Mo rò pé sọ pé oògùn. Ok.
Kí ni ká ti pé tiẹ̀ o? Lágbowó ká tí ò jẹ́ kówó dín. Kí ni ká ti pé tiẹ̀ rí? Lágbowó ká tó tọ́jú owó. Ṣé lágbowó ká ló lówó? Kí ni ká ti pé tiẹ̀ rí? Alágbàro tó mójútó ko. Kí ni ká ti pé tiẹ̀ rí? Alágbàro tó kọ ebè, tó kọ ebè, tó fi irúgbìn bọnú ebè. Ṣálágbàro ló ní rè oko. Kí ni ká ti pé Tí ẹ rí lágbowó kà tó tọ́jú owó, ṣé lágbowó kà ló lówó? Kí ni ká ti pé tí ẹ rí?
Ṣé ojú ti ẹnìkan ló rò pórí ni? Ojú tèmi gan rí àtàlátà bàbá àlàrúbá. Ẹ ní kété tí mo fi iṣẹ́ aṣẹ́wó ṣíṣe sílẹ̀, Ọlọ́run ṣàánú mi, mo rọ́kọ. Ìkúnlẹ̀ mẹ́rin ni mo ní nínú ilé ọkọ mi, tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin dẹ̀ ń kú ní tẹ̀lé tẹ̀lé tẹ̀lé, tó fi jẹ́ wípé mi ò ní ọmọ láyé mọ́. Làwọn ará ilé ọkọ mi bá gbógun, wọ́n ní ẹ àjẹ́ ni o, àjẹ́ ni o, òun ló ń pọ̀ ọmọ àwọn jẹ. Wọ́n wá lé mi jáde nínú ilé wọn. Ńgbà tí mi ò rí bí lọ, mo ní kí n darí sí abúlé wa. Ìrìn àjò mi lọ sí abúlé wa ni mo ti ní ìjàmbá ọkọ̀ tí wọ́n ti gbé mi dé hospital Rótìmí tóun ń tọ́jú mi lọ́wọ́, ni mo ṣàkíyèsí fìtìlíngò tó wà lọ́wọ́ ẹ̀. Ṣé o wá rí i pé èmi ni mo lọ́mọ mi? Ọ̀gá ọlọ́pàá, èmi ni mo bímọ mi.
Ah, ọ̀rọ̀ yìí wá ó wá sọ sí i lẹ́nu pòó, ó sì tún buyọ̀ sí i. Dókítà, ṣe rí ilé ayé yìí, ó gbẹ́gẹ́ gan. Ṣé ń gbọ́ mi dáadáa? Ó ti wá gba pé kẹ́ ẹ sùn mẹ́ta tọmọkùnrin máa ń sùn. Tó bá kọ wájú sí yín báyìí kẹta, ẹ wò dókítà, tó bá kẹ̀yìn sí yín kẹta, tó bá wá kẹ̀yìn nìkan kẹta tó ara yín pa. Dókítà, òbí mọ̀ rèé o, bẹ́ẹ̀ sì ni òwò ọmọ rèé. Kẹ́kẹ́ wá jókòó fúnra yín, kẹ́ ẹ ro dáadáa, kẹ́ wá decide ìtẹ́ bá gbà pé ẹ fẹ́ mú níyà yín.
Okay, Club.
Dr. Williams.
Hey, Dr. Fikayo, how now?
Ṣé o?
How are you?
Patient tí wọ́n sọ pé ó yẹ kán discharge ní àná yẹn, they were waiting for your approval. Ṣọ́n ti discharge ẹ̀?
Let me give you a shock. Ó dà ní pé ẹ̀sìn bí iṣẹ́ lánàá. Lẹ́yìn ìgbà tá a ti carry out gbogbo examination wa, tá a ti ṣe rí tí mo ti wò wípé ẹni tí wà perfectly okay. Ṣé ló dé reception? Nurse Títí, Ọlọ́run ló yọ wọ́n. Ẹ gbọ́ ni, Nurse Títí wà lórí bed náà, wọ́n gba treatment, ó faṣọmọ wọn ya pẹ́rẹpẹ̀rẹ tó gbá wọn létí pé àwọn làjẹ́ tó ń ṣe òun o, kìnìkan kìnìkan gbóló tí mọ́ Nurse Títí rí. Ah, so we had to take him back in. Ah, lè discharge ẹ.
Meanwhile, àwọn family ẹ̀ kàn disturb mi pé ó yẹ kán ti fi.
Wọ́n lè disturb, ṣebí àbúrò ẹ̀ wà ń bí lánàá gbà tí gbogbo yẹn ṣẹlẹ̀, ṣé kò fi tó wọn létí wípé kíní yẹn tún padà sí?
Àwọn náà dẹ̀ mọ̀. Ọlọ́run á wò sàn.
Àmín.
That reminds me. Ṣé ẹ rántí woman tí ó wà insane nígbà kan tá padà discover pé kò wà insane tó gbé wá báyìí?
Oh, Tajo cross examine.
Yes.
Oh, I remember.
Mo ti ń gbọ́ rumour yẹn káàkiri, wọ́n á take time láti study nǹkan tó ń ṣẹlẹ̀. You won't believe pé woman yẹn gangan ni biological mother Dr. Rotimi.
Dr. Fikayo, ẹ má bọ̀bọ̀ jáwúra. Ẹ kò, mi ò rí link yẹn, kò possible kí woman yẹn jẹ́ màmá ẹ̀. I just think nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé, yeah, Dr. Rotimi is a young chap and nǹkan tó take àwa níbi 10 to 15 years ká tó rí gbà, òun ṣe within 5 years, so wọ́n lè máa jowú ẹ̀, ọkàn máa lára ẹ̀, kó máa wò wípé ó ń make waves, then kàn fẹ́ fi bà á lórúkọ jẹ́. Kí ló fẹ́? So I can't see the link.
Dr. Williams, ṣé rú mi ni màá mú un lò? Kò possible kí n tó wá sọ̀rọ̀ ẹ̀ jáde. Mo ti gbọ́, mo ti confirm ẹ̀. Ìgbà tí mo ṣe findings mi, mo tún scrutinize ọ̀rọ̀ ẹ̀, mo á rí i pé òótọ́, woman yẹn gangan ló bí Dr. Rotimi. Èyí táwa ń rò pé òun ló bí yẹn, òun kọ́ ló bí o, òun kọ́ ló bí.
Woman yẹn kọ́ ló bí Dr. Rotimi?
Òun kọ́. Ìtorí ẹ̀ lọ ṣe rope woman yẹn pé ó ti ya wèrè. Wọ́n mọ̀ mọ́ òun.
But my question is, kí ni Dr. Rotimi fẹ́ gain by denying his mother and
Ó shock èmi náà.
I think Dr. Rotimi is the one with a mental problem and he needs to visit a shrink as soon as possible.
Ah, I think so. I think so. Kí lèèyàn máa deny biological mother ẹ̀ fún?
This is funny.
Ẹ jọ̀wọ́, kí ni kálágbàtọ́ ó ṣe? Ẹ jọ̀wọ́, kí ni káláwọn tọ́ ó ṣe?
Mọ̀ pé ẹ̀yin lẹ bí mi. Tó wá pé mo mọ̀ pé ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé mi lórí, Irú ìwà tí mo wù tí láti jẹ mi ò ní wù ú. Ah, ìyá tó ṣe lọ́kọ̀ mi wá sáyé wọn á máa wù bàbá yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Wo ọkọ mi, mi ò bínú, gbogbo ẹ̀ ló yé mi. Èmi ni mo bí ẹ, èmi lọlọ́kọ̀ tó wá ẹ̀ wá sáyé. Olówó orí mi. Mo mọ̀ pé wọ́n ti ṣe àwọn orò kan kọjá fún ẹ. Àmọ́ orò kan ṣe pàtàkì tó lóró kẹ́yìn tó jẹ́ wípé èmi tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí ni mo gbọ́dọ̀ ṣe.
A ti gbọ́ pa àfojú ọ̀nà ilé àwa ń tọ́nú igbó. Kí ló dé tó ń fún mi lóko dídí sán látijọ́ yìí? Ọ̀tọ̀ níbi ọ̀nà wà, ọ̀tọ̀ níbi tá à ń kọrí sí. Wo mi, iṣẹ́ tí mo ní mo fẹ́ gbé fún ọ, ń lè gbé fún ọmọ o.
Ah, bàbá, kí ló dé?
Ó ti bímọ rí. Ọwọ́ ń pariwo kí ipò ò tí ì bímọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Lóòótọ́ bàbá mi gbọ́dọ̀ parọ́ fún yín mọ́ bí tá a dé dúró yìí. Mo ti bímọ rí lóòótọ́.
Ó ti bímọ rí?
Mo bímọ rí.
Níbo lọmọ wà?
Èmi ò mọ ibi tó wà o. Mi mọ̀.
Ọmọ ibi tó mọ wà. Ọ gbọ́dọ̀ wá rí ni o. Abiyamọ ò gbọ́dọ̀ sọ wípé òun bí ọmọ òun wà, ọ wà ni o.
Ah, bàbá, ẹ wò ó, ṣe rí ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí nígbà kékeré mi ni àìmọ̀dẹ̀ ló ṣe mí gbà náà. Mo fọmọ náà ṣe pàṣípàrọ̀ owó ni. Bẹ́ẹ̀ ni.
Pàṣípàrọ̀. Wo, ọ gbọ́dọ̀ wá rí ni o. Gbogbo ibikíbi tó bá ti rí ọmọ, ọ gbọ́dọ̀ wá ni o. Torí pé a gbọ́dọ̀ ṣe ètùtù fún ìṣẹ̀ǹtayé ọmọ kó lè bá a nísinmi, kí wọn náà lè bá àrùn náà lọ. Ṣùgbọ́n tá ì bá rí, tá a ṣe ètùtù fún, kò lè nísinmi bí ọ wà o. Ìwọ náà sì lè gbọ́ pa débi pọ́ gbọ́ po lórí ọ̀rọ̀ lọ́mọdé. Tó ipò bá gbọ́ pa, ọgbà kò jò lọ́kàn o. Bó ti jẹ́nu, dandan ni kó wá rí o, dandan ni.
Ẹ̀jẹ̀ àárò lọ́jọ́ tí ìyá bá fojú kọmọ rẹ̀, ẹ̀jẹ̀ àárò.
Bàbá, ẹ máa máa gbà mí. Bó ti ṣe ń tẹ́ ní kí n ṣe o. Ọmọ tẹ́ ní kí n wá, mo ti wá, mo wá láwárí o.
Ìfà ò ṣe o, Ìfà ò ṣe o, Olódùmarè ò ṣe o. Olódùmarè ṣe nǹkan tí òun á dà.
Bàbá, ibi tí ìṣòro wà gan-an ni. Lóòótọ́ mo fojú mi rí ọmọ ẹ̀. Àmọ́ ṣe ni ò jẹ́ kí n súnmọ́ òun rárá rárá rárá. Mi ò lè súnmọ́ débi tí mo fẹ́ ṣàlàyé fún pé èmi ni ìyá èmi ni mo bí. Ṣe ló ń lé mi sá, bí mo ṣe ń súnmọ́ ló ń lé mi sá. Kò gbà mí láàyè. Bàbá, ẹ ṣàánú mi.
Wùmí, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ti fọ́mọ́ ń tafalá. Wàá gbọ́ o. Gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà tó bá rìn tó fi rí ọmọ ntù, tó fi mú dẹ́yìn, tá a fi ṣètùtù fún un, Jésù tọ́ fún ọ. Sórí bọ́mọkùnrin ṣe wà. Nígbà tí pọ́n lọ nú ọjà ńjọ́ kìíní àná, wọ́n ti lọ́ọ́ fi àwọn ẹgbẹ́ ẹsẹ̀ sìn. Wọ́n ti fi ẹsẹ̀ sìn nǹkan ọmọkùnrin rẹ̀, wọ́n sì ti gbà. Ìwọ nìkan ló sì lè ràn lọ́wọ́ láti mú kúrò ní ìṣòro. A wà bọ́ ṣe iṣẹ́ kan, tá a bá ti parí iṣẹ́ wọn, ara ọmọlángidi la parí ẹ̀ sí, lọ́ọ́ bá gbé pọ̀n.
Ẹ́
Bẹ́ẹ̀ ni.
Gbé ọmọlángidi kan sẹ́yìn. Ẹ̀yìn mi.
Kí ni tó burú mbẹ̀? Tó o bá ti gbé pọ̀n tán, ọkàn kọrí sáàrin jà ni. Lọ́ba máa jó àtọmọkùnrin tọjọ́ máa tiẹ̀ gangan. Ẹ jọ lọ ni. Sórí tó o bá ti ń jó, tójú ń tì ọ́, tójú ń ti ọmọ rẹ̀ ìyá ọmọkùnrin náà, bẹ́ẹ̀ nínú àwọn ẹgbẹ́ rẹ̀ ó máa dùn, inú wọn máa dùn ní wọ́n máa yọ̀ sẹ̀kẹ̀, ní wọ́n máa yọ̀ sẹ̀kẹ̀, wọ́n sì dá nǹkan ọmọkùnrin rẹ̀ padà lọ́ba tán.
Dáràn.
Gbogbo nǹkan tí ìwọ náà bá ń fẹ́ lọ́wọ́ Elédùà, ó dìrọ̀rùn ṣíṣe nù, kò jù bá lọ.
Bàbá, ojú ò ní tì yín, ẹ ṣàánú mi. Ẹ wò ó, ṣé ẹ ṣe bá mi wá nǹkan mi ṣe, torí ìṣòro méjì gbáǹkọ́gbì ló wà nílẹ̀ báyìí o. Ìṣòro àkọ́kọ́ ni pé báwo mo tiẹ̀ ṣe fẹ́ súnmọ́ tí mo fẹ́ ṣàlàyé fún gbogbo ohun tó wà nílẹ̀ yìí, tó fẹ́ gbà mí gbọ́, torí bí mo ṣe ń súnmọ́ bẹ́ẹ̀ ló ń rí mi bí ẹni pé mo lọ́dẹ orí.
Ìkejì ni pé ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bàbá dókítà ni, kí dókítà wá lọ sáàrin ọjà kó lọ máa jó, ìtìjú ńlá ni.
Sórí ìtìjú ńlá tó jẹun ìní ọmọ dùn àwọn ẹgbẹ́ rẹ̀ nú. Yọ pamara ni. Wùmí lọ́ọ́ máa tú a gbọ́dọ̀ sí nǹkan kan sí i tọ́ra a gbọ́dọ̀ fà á. Ọgbọ́n àti ọ̀nà tó bá tọ̀ tí ó fi tẹ̀lé ọdẹ yìí, èyí ò ní o mú pọ̀n kò jù bá ń lọ.
Hey. Òun ni mo ṣe ń wá ẹ káàkiri. Mi ò ní ìpalára kankan tí mo fẹ́ ṣe fún ẹ. Olówó orí mi, wò ó wù mí kíwọ náà dọlọ́mọ láyé. Ó wù mí kó bọ́nú ìṣòro tó wà yìí.
Àbíamọ, mi ò mọ̀ pé iná mọ̀ pé mo dojú kọ ọ̀rọ̀ àrùn báyìí. Àtìgbà tí mo ti gbọ́njú tí mo ti bàlágà ní nǹkan ọmọkùnrin mi ò ti kò ṣe bí nǹkan ọmọkùnrin. Gbọ́ ìyá tó tọ́jú mi dàgbà, àwọn ọmọ ń pa ẹ̀yẹn. Àrò kí n mú ìyàwó, kí n mú ìyàwó wálé náà máa ń pariwo ní gbogbo ìgbà.
Wò ó, ó ti yé mi. Òun náà gbìyànjú ni, ó ṣọ̀rọ̀ ọmọ ni. Àmọ́ eléyìí tó máa tán ṣòro ẹ̀ pátápátá, òun ni mo fẹ́ ṣe fún ẹ. Wọ́n ní dandan èmi tí mo bí ẹ ni mo gbọ́dọ̀ ṣe. Mo dẹ̀ ti ṣe tán láti ṣe. Bẹ́ẹ̀ ni, ó wù mí kí n fọwọ́ mi gbọ́mọ ẹ̀. Wò ó, tó bá jẹ́ ẹyọ kan ṣoṣo tó kù tí màá ṣe nílé ayé rẹ̀ tọ́lọ́jọ́ fi máa dé, ó tẹ́ mi lọ́rùn.
Olórí jẹ́ ẹ máa pẹ́ fún mi. Èmi náà wá ṣèlérí pé màá ṣe bí ọmọ fún yín. Ọlọ́run máa tọ́jú yín, ẹ ṣe gbogbo rẹ̀.
Káyọ̀ kọ́, ìgbà wo la wá fẹ́ ṣe báyìí?
Ìgbà tẹ́yìn bá ti ló yá ni kò sí ìgbà tẹ́ bá mú tí ò tẹ́ mi lọ́rùn.
Kò burú, ọ̀rọ̀ ẹ ti dayọ̀, má sunkún.
Ìjó ọmọ mo ń jó, ìjó ọmọ mo ń jó, kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, ìjó ọmọ mo ń jó, ìjó ọmọ mo ń jó, ìjó ọmọ mo ń jó, kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, ìjó ọmọ mo ń jó, ìjó ọmọ mo ń jó.
Ẹ wọ̀ kan, ẹ wọ̀ kan, ẹ wọ̀ kan.
Kò sí.
Kí lélẹ̀? Èwo tún lélẹ̀ yìí? Ẹ àfi kọ́ ló ń gbà wá nínú ìlú yìí.
Ẹ wá gbà mí.
Lọ́sàn-án gangan.
Kí lélẹ̀?
Ẹ má wò bẹ̀ jù.
Láì ṣe ṣe gidi.
Kò sí ohun tí ò lè ṣẹlẹ̀ kan ní ọjà wa yìí.
Nínú ọjà yín.
Èwo tún lélẹ̀ lọ́sàn-án gangan? Ṣìgìdì. Ẹ rọra máa wò, ẹ rọra máa wò. Ẹ wò, àdúrà táwọn ọmọ ọgbà ni pé àdánwò tí ó jẹ̀mí wa lọ kọ́lọ̀ mọ́ gbé kó.
Àmín Ọlọ́run.
Ọmọ tí ń rán. Kílẹ̀ ráìsì àbí? Agolo mélòó? Àlọ́ ₦100. ₦100 ni ẹ dà. Nǹkan tá a bá rà láta ₦100 ni.
Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, jó ọmọ mo jó. Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, jó ọmọ mo jó.
Ẹ̀yin lẹ ní márùn-ún.
Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, jó ọmọ mo jó.
Ẹ dáhùn nínú ọjà yín.
Àbọ̀ Ọlọ́run dájú lórí gbogbo wa.
Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ mi, jó ọmọ Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo, má jẹ́ nígbà ẹgbẹ̀je.
₦80. ₦80.
Olóòtú mi, olùkọ́ mi, ọ̀rẹ́ mi, olùkù mi, afárágbá gbogbo ẹ̀gbin mi. Tani? Ìyá. Ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o. Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo, máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Tó bá pè mí lẹ́ẹ̀kan ṣoṣo, máa jẹ́ nígbà ẹgbẹ̀je. Olóòtú mi, olùkọ́ mi, ọ̀rẹ́ mi, olùkù mi, afárágbá gbogbo ẹ̀gbin mi. Ta ni? Ìyá. Ìyá ni wúrà, ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà o.
Yèyé iye.